Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní àwọn ẹ̀ǹjẹ̀ Kàmọ́rù, àwọn ló dá ẹ. Àwọn áńgẹ́lì olójú dúdú, wọ́n ní àwọn ló dá ẹ. Just imagine, just imagine. Òkété o stop wọn náà proof ẹ fún àwọn òǹbẹ sọlẹ yìí o, má wàá bá wa, àwa ti mọ̀ ẹ́. Ìwọ proof ẹ fún àwọn followers yẹ, sọ wípé ọ̀nà tó fi dá leléyìí. Wà má wàá sọ pé èyí tó fẹ́ gbọ́ lẹ́nu tiwa o, torí tá a bá bẹ́ẹ̀ ṣe analysis sí nǹkan máa bàjẹ́. Ìwọ sọ pé ọ̀nà tó fi dá òun leléyìí fún àwọn followers yẹ, kó o dẹ̀ proof ẹ̀ fún wọn. O ò ní nǹkan kan tó wá ṣe láyé ju pé kó wá bayé jẹ́ lọ. O ò ní nǹkan kan tó wá ṣe láyé ju kó wá bayé jẹ́ lọ. Orúkọ ọmọ ọba tó ń mú ẹ lónìí, àwọn ọba yẹn ló fi ẹ̀sùn kàn wípé wọ́n jí àwọn ìbejì tí wọ́n kú, ìtí ìyá wọn kú sọ́ńdà sáríìtì ẹ tó ní wọ́n ń lọ jítà fún wọn. Abó ti gbàgbé ni a ní olórí burúkú ẹ, ìgbín ni ẹ, tó jẹ́ pé tó o bá ṣu o máa ń fi àyà ẹ kó èrì ìgbẹ́ ẹ. O wá láìkí wọn débi pé bèbí tó wá lọ chẹ́ǹjì ẹ rọ́bà tó so mọ́nú tó ń so orúkọ orí afẹ́fẹ́, o tún ń so orúkọ ọmọ ọba yẹn. Hello, in fact ìwọ fúnra rẹ mọ̀ o ṣe kí ni, o mọ̀ wípé nǹkan ti dé bá ẹ, nǹkan ti ṣe kí ni, ó ti dé bá ẹ. Òun la ṣe ń sọ lọ́tùn lósìn, gbogbo wọn tó ń gbárù ẹ̀, gbogbo wọn tó ń gbárù ẹ̀ pátápátá, àwọn náà ń ké sára, àwọn náà ń ṣe kí ni, wọ́n ń ké sára. Àwọn tó ẹ fún lówó, kí ló ń padà wá ṣe? Wọ́n ń sọra wọn di spíkà pàpàǹdodo ni, kò ń tó wọn, torí bọ́jọ́ bá ń lé ọjọ́, ọjọ́ ò ń lé ọjọ́ bá. Hello, àwọn tẹ́ iná ń dẹ́lókòwò tó ti tó náà ti wà ókè, tó fi wọ́n sínú dọkúmẹ́ntì, tó fi wọ́n sínú kíní kan, wọn ò padà rí ẹnu ọpẹ́. Wọ́n wá lù ẹ́ fún àwọn ènìyàn láti máa rí ayé ènìyàn bàjẹ́. Ìwọ náà ò lè ní ẹnu ọpẹ́. Òkété, sọ ẹnu ọpẹ́, igbá ọpẹ́ tó o ti gbé. Ìwọ ló wá di wípé o wá mú àwọn ènìyàn, o wá mú wọn lọ sí ilé babaláwo kó máa lọ ṣe kíni, kó máa lọ ṣèbúra. Kí ni nǹkan kọ̀ọ̀kọ̀ tó ń ṣe, òkété? Kí ni nǹkan kọ̀kọ̀ tó o gbé dání tí ayé ò fi ní ìtumọ̀ sí gbogbo àgbà ńlá ayé pátápátá? Imagine gbogbo ohun tó fi bú àwọn ẹ̀dá lórí ìkànnì yìí. Ọlọ́run ò jẹ́ kí ọjọ́ lọ. Hello, Ọlọ́run ò jẹ́ kí ọjọ́ lọ kí ayé ẹ ó dẹ̀ kò ń ṣe pé ó ń kò lórí ó pé ọ̀rọ̀ pé bí ẹ̀yìn ẹ̀kọ́ lélẹ́yìí o. In fact, àwọn tí wọ́n mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ni wọ́n ń rí bí ayé ẹ ṣe padà end sí. Ohun tó wish fún àwọn ènìyàn, Ọlọ́run ò jẹ́ kó ní òun lára láti ṣe kíni, láti ṣe fún ẹ, nítorí pé kíni, èèyàn ò ní ṣe rere kọ́lọ́n gbé ìbílẹ̀ lọ́wọ́. Òkété, rere tó náà ń claim tó ń ṣe, kí ló dé tí rere yóò gbé ẹ fún one day, tó fi jẹ́ wípé ìwọ ló ń fi owó ló fi ń fẹ́ ra rere sí sáìdì ọ̀dọ̀ ẹ? Nínú ọ̀rọ̀ kéèsì àwọn ìyá àbejì yìí, o ò lè rí ibì kankan tó.
Tó o ti lè mú evidence ẹ̀ kan jáde pàtó báyìí ìpè lọ́ọ̀yà kan, iye tí àwọn Àbíkẹ́ Jagaban tó lọ fún leléyìí, o ò lè rí kinní kan. Ọlọ́run àti wípé bí àwọn ìjọba bí wọ́n ti ṣe ń dúró ti pé kí èèyàn má ba ìlú jẹ́, o ò lè. Ìwọ ọmọ àtọ̀húnrìn wá nìwọ, àjèjì tí ń tẹ̀lé gìrìgìrì ni ẹ́. Nígbà tó wá bàjẹ́ ń sìn, kí ló ṣe? Ó padà, ó sá, ó ṣe kí ni? Ó sá. Nígbà tó wá bàjẹ́, ó sá, ó tó dúró. Ṣùgbọ́n kí ni Ọlọ́run ṣe? Ọlọ́run jẹ́ kí gbogbo fúnra ara ẹ náà ló ń fún àwọn ọlọ́pàá ní evidence fúnra ara ẹ. Kí ni àbábọ̀ kóòtù tó ní o gbé wa lọ? Wá sọ fún wọn, sọ tó bá bọ̀, post evidence fún wọn, jẹ́ kí wọ́n rí òkété. A jẹ́ kó di useless. In fact, èèrà ní fálùjù ẹ lọ. Èèrà bó ṣe kéré tó yẹn, ó ní fálùjù ẹ lọ. Ohun tó lè fi pọ́n ọ̀yàn lé àwọn tíìmù ẹ gan, ó wá easy fún wọn láti enter ẹ, ló jẹ́ kó yìí máa ṣe update fún ẹ. Ìwọ òkété tẹ́lẹ̀, ta ló bíire? Wàá rárá bú yẹn fún wọn, máa ṣàìsí ẹni. Òkété, wàá rárá bú fún yàn, ṣàìsí ẹni yẹn ló máa jẹ́. Kí ló wá ṣẹlẹ̀ ńsìn? O ò rí kíní ẹ ṣe mọ́. Àwa sọ ẹ́ di wèrè tó ṣàìsí ẹ gangan, ó wá sọra ẹ di túẹ́kà. Ẹni tó ń tó ṣe yẹn, àwọn yẹn gan, àwọn wèrè tó dáwó fún ẹ gan, wọ́n máa máa sunkún in advance lánàá, because ọ lè ṣiṣẹ́ abẹ fún ẹ kó o ní ojú o bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ò ń ṣe kinní. Ṣé wọ́n náà ti rí gbogbo nǹkan tá a proof nìyẹn? Adé gbogbo nǹkan tá a proof yẹn pátápátá ló wá sí ìmúṣẹ. A jẹ́ kí wọ́n rí ohun tẹ́ ẹ̀ fẹ́ náà ni pé kábìkẹ́ kó má sọ nǹkan kan mọ́ lórí kan ni. A nígbà tó jẹ́ pé ayé la bọ́rọ̀, ẹnìkan ń gba àkàtà lọ́wọ́ akitì náà, ó ṣe jẹ́ pọ̀rọ̀ Àbíkẹ́ òun ló ń ka yín lára. Ìyí tó jẹ́ pé ọ̀rọ̀ ilé tí olórí burúkú yìí ti bàjẹ́, ṣe bẹ́ẹ̀ ní kájọ wà lọ́nà kájọ máa sọ nǹkan tí ò bá ti dá, kájọ máa sọ ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nílé Ṣẹ́gun látọ̀nà tó bàjẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nílé ilé ṣe ilé kílókọ̀ ẹ̀ Ṣẹ́gun kílókọ̀ ẹ̀ Ọlánẹ́yẹ, ilé Jòbótúlà náà. Ẹ jẹ́ ká sọ tó ní òun ò fẹ́ rí ìyàwó Jòbótúlà àfi kó lè jáde, torí òun àti ẹ̀ òun fẹ́ jẹ́ pé kójú òun kan òun. Ẹgbọ́ kínní ẹ̀ náà, ẹgbọ́ fíyẹn ní ẹ̀ àbẹ́ ẹgbọ́ fíyẹn ní ẹ̀ ní. Ó ní òun ò fẹ́ kó jẹ́ Jòbótúlà máa níyàwó méjì, ó máa máa lọ, ó máa máa bọ̀, àfi kó lé ìyàwó lé kúrò, òun ò fẹ́ ní ráìvà. Àbẹ́ ẹ̀gbọ́n ni olórí burúkú tó fẹ́ pín ẹyin ẹlẹ́yin jẹ, tó tún lé ẹyin lẹ́yin kúrò ní ẹyin. Gbogbo yín lẹ gbọ́. Ṣùgbọ́n ẹ ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ sí ni, nítorí pé kí ni, most of yín ti gbéṣẹ́ ẹ fẹ́ kó wá flag ẹ̀. Ìjọ wo ni má kú òní kú? Bí kò wá fún, bí ẹ̀yin ò wá fún, òun bọ̀ fún yín, because ó mọ̀ wípé ẹjọ́ ń tanra yín jẹ ni. Ó mọ̀ pé wàá tóun gan kò bá yàn gbé lórí ilẹ̀. Iṣẹ́ kòtò ni. Iṣẹ́ kòtò ni. Kò dẹ̀ síbẹ̀ ṣe máa pẹ́ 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 tó, ẹ̀ padà jẹ́wọ́ ni. Àbíkẹ́ Jagaban YBO tó lóun fẹ́ tì mọ́lẹ̀ rèé. Kùnyéjè tó ní kò ní pé ẹni tó mọ̀ o kò tẹ́ni tóun mọ̀ o, Kí ta ló wá ń pain nínú àwọn méjèèjì ní òní? Àbíkẹ́ Jagaban ń ṣẹgbẹ́ òkété o, ẹ̀yin wèrè. Àbíkẹ́ Jagaban kì í ṣẹgbẹ́ òkété, Ṣọ̀pọ̀nná kì í ṣẹgbẹ́ Ọ̀ṣun o. Ṣùgbọ́n tó bá wọṣọ bí kí wọ́n bímọ ni o. Òkété kó wọ aṣọ tó wọ́n jù in the world, tó bá wọ̀ sẹ́ ọrùn ewúrẹ́, ó fi tiẹ̀ ju òkété lọ. Ẹ quote me wrong, tó bá lè dàbí rọ́, àá ní kí wọ́n gbé aṣọ AI sí ọrùn ẹran, kí wọ́n gbé ti òkété tí kò edit wá. Tó bá tẹ́ ẹ bá múnú bí mi, màá ní kí wọ́n wọ AI fún ọrùn ẹran, kọ́ wọ̀ fún ẹran, kí wọ́n wá kọ́ wọ àǹkárá sí ọrùn ẹran, kọ́ wá lọ gbé àwọn aṣọ àlárì kọ́ gbé sọ́rùn òkété, káwọ ẹni tó máa fit jù. Tẹ́ ẹ bá múnú bí mi débẹ̀, ẹ̀yin ẹrú òkété, àání kọ́ ṣe débẹ̀. Tí ẹran tí ò bá ní fitting ju òkété lọ.
Lẹ́gbàá.
Má.
Jọ máa bá wa dárúkọ ẹ̀ dáadáa, òkété dog káàsì.
Òkété dọ̀gí káàsì.
Yínká.
Òkété dọ̀gí káàsì.
Àwọn máa bẹ̀rẹ̀ pé ta ló òkété, àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé, òkété ìdókàsì, ìdókàsì.
Òkété ìdókàsì.
Ṣé dáadáa ìdókàsì Adéyínká.
Adéyínká ìdókàsì, ìdókùdó.
Gẹ̀ẹ́tì ẹ̀.
Ìdókùdó of nation, Balẹ̀jẹ́ of America, Balẹ̀jẹ́ of UK, Balẹ̀jẹ́ of Nigeria, bàárín lọ́kọ láyàjẹ́ of kí ló kọ ẹ, kí ló kọ bí ó ń gbé ìgbẹ́rígbẹ́. Bẹ́ẹ̀ bá rí kinní ọ̀hún báyìí, Ọlọ́run pọn mi síwájú, ó pọn mi sí lẹ́yìn ni. Ó wá yọ stopper tó wà lábẹ́ ẹ̀ kúrò. Ẹ mọ̀ pé stopper ló máa ń jẹ́ kẹ́yìn obìnrin ní caution. Ó wá yọ kúrò, ó wá bẹ̀rẹ̀ sí jù kiri bó ṣe ń mu okó Amẹ́ríkà tiruntirun ẹ ló ṣe kí ni, ló ń mu ẹpọ̀n nígbẹ̀rígbẹ̀, ló ń bọ́ pátá ní Maryland, ló ń gbé ọkọlọ́kọ lọ sí kínní n tó what happen in Liverpool stay in Liverpool. Òun dẹ̀ ló ń ṣe educative kíní fún wa lórí ọ̀rọ̀ ìyàwó lé alágbèrè. Òun ló lọ ra ring ní eBay tó wá ń sọ fún wa wípé láti 16 years tóun ti fọ́kọ, ẹ wo ring lọ́wọ́ mi, ó dẹ̀ lọ rà ní eBay ni. What a fake life! What a fake life! Òkété. Òkété yìí ni ó ju ìdí, ló gbé fóònù gidi ló lò, ó dẹ̀ tún ra fítà sórí ẹ̀, kò tún lè dúró bọ́lá ń ṣe dáa. Ó tún fi àìmọ̀ owó owó bí owó, ó tún fi ra fítà. Òun náà mọ̀ ń tà ń sọ ìkó ṣe pé àfi ń bu, ó tún fi ń slim orí ẹ̀ yẹn. Ẹ̀rí bórí yẹn ṣe rí kàbìtì. Òkété tún fi fítà, ó fi ń ra ọrùn fúnra ẹ̀, kò ṣe pé àfi ń parọ́ mọ́. Ẹ lọ wo ìgbà tí wọ́n gbé ìlẹ̀kẹ̀ sí lọ́rùn, ẹ rí wípé kò orí orí ní ìlẹ̀kẹ̀, orí orí ni ó jókòó lé. Meanwhile, ọrùn ni ó jẹ ìlẹ̀kẹ̀. Hello, ọrùn lọ ni ó jẹ ìlẹ̀kẹ̀. Ìṣe ni òkété orí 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 ni wọ́n gbé ìlẹ̀kẹ̀ sí. Ó dẹ̀ tún lọ ra fítà tó máa jẹ́ kí ọrùn ẹ̀ yọ síta. Imagine gbogbo ikùn yẹn, òkété lọ ra fítà tó máa slim fit ara ẹ̀. Ìjọ wo ló fẹ́ ṣe dà? Hello, ìjọ wo ló fẹ́ tó ṣe gbogbo yẹn dà? Ihun tá a tún sì ń sọ yìí kò tún dúró bẹ́ẹ̀ o. Òkété tún ó tún lọ, ó dẹ̀ tún lọ sanwó sí kí lórúkọ ẹ̀ ń pé kó máa lọ sanwó baby síbẹ̀, kó máa lọ ra baby shower, kó máa lọ ra kinní síbẹ̀. Ó dẹ̀ tún lọ gbé rọ́bà sínú. Imagine. Ó pe nọ́ọ̀sì títí, nọ́ọ̀sì à ó gbọ́dọ̀ tún bá mi fake eléyìí náà. O ti ń fake ẹ̀ látàyè Kùmásì, o ti ń fake ẹ̀ látàyè Ṣẹ̀rúsì, látàyè Ṣìránṣà, o ti ń bá mi fake ẹ̀. O gbọ́dọ̀ jẹ́ nọ́ọ̀sì ni wá.
Èyí tó forí burúkú jà mí l'online tí mo fi gẹ Obama tó. Oníta bá ní ó tó nílùú àsinmi, àwọn family mi ò fẹ́ wèrè yìí mọ́. Wọ́n kí nọ́ọ̀sì pé kéwu ọmọ fake nọ́ọ̀sì níbẹ̀ bá tún sọ bẹ́ẹ̀, ṣọ̀pọ̀nà ló máa pa yín. Nígbà tó kété máa wá sọ̀rọ̀ online nísìn, ó nígbà tó máa sọ ọmọ lórúkọ, ó ní fẹ́ẹ̀rẹ̀ káwọn blogger tó wá sílé òun. Ilé ìwèrè wo ló ṣe kíní? Ta ni ò bá proof wọn rán? Ta ni ò bá proof blogger right bí ò ṣe wọ? Ìwọ tó ò lè ṣó, ìwọ tó mú ìyẹn lásán ṣó lórí burúkú làwọn followers gẹ́ òye ni. Òkété proof fún yín pé òun bímọ along the line, tá à ń sọ fún, tá à ń proof ẹ̀ fún yín pé irọ́ ló ń pa, ó dẹ̀ lọ gbé picture 18 years ago wá fún yín. Ìyẹn lásán red light nìyẹn, ó ti fún yín ní red flag wípé kí ni picture yìí ń wá nínú new kíní tó náà ní, kí ló ń wá ń bẹ̀? Ẹ wo àwọn nǹkan tá a wú dànù síta lórí olórí burúkú ọmọ yìí, toró fẹ́ ṣe kíni, toró fẹ́ relevant, torí àì relevant yẹn mọ́ òun ló jẹ́ ká rí bó ṣe di, ó ti di wèrè. Àwọn èèyàn gan kọ sí, mo máa ń rí ọ comment àwọn èèyàn, ọ̀nà ti ní depression. Ọ gbọ́dọ̀ dè mọ́lé ni, ẹran tó ń dè mọ́lẹ̀ ni, ó ti bayé jẹ́. Àwọn awareness yìí láàjẹ́ kó fi wọ inú ilé onílé mọ́. Àwọn awareness tá à ń create yìí ní òfin ráwọ inú ilé onílé mọ́. Ó bayé jẹ́, ó ba ọ̀run jẹ́, ó wọ ọ̀run ṣùṣùn bíi pé kò ní débẹ̀ mọ́. Ó pe àwọn èèyàn, ó pè wọ́n lọ́lẹ̀. Imagine òkété, gbogbo àwọn tó náà ń gbowó fún lórí ìkànnì, kò sí anybody tẹ́ ẹ rí owó lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó náà ń gba owó fún ní orí ìkànnì yìí, kò sí anybody tẹ́ ẹ lè rí kíni, tẹ́ ẹ lè rí pé wọ́n dunnú sí ọ̀ dunnú sí. Òkété wà ní ayé Fọlá fún 5 years. Òkété náà ń bímọ fake. Fọlá ò lè ṣe kíni, kò lè ṣe give away. Ìyábọ̀ Òjó dẹ̀ wà nínú ayé Fọlá fún bí abẹ́ ọdún kan àbọ̀. Ọ̀nà ọmọ ọmọ ẹ̀ ló tún bímọ, kò ń ṣe Ìyábọ̀ o. Fọlá ó ń ṣe give away. Ẹ wo àwọn nǹkan tá à ń point out fún yín. Ẹ wo àwọn nǹkan tá à ń point out fún yín. Gbogbo ilé tó lòun kọ́, ẹ má gbàgbé, ń gbọ́ lòun kọ́lé, òun sílé kan. Nígbà tó lòun fẹ́, òun bímọ àlùsì yìí, kò lè ní kọ́ lọ bẹ̀, kọ́ lọ kó yẹ pé bẹ̀rẹ̀ tí máa lọ ṣe. Ó ń tú ìsì ọpọlọ ẹ̀yìn wèrè. Ó lóun bímọ fọ́ba, òun lọ ṣe kò mọ́ bẹ́ẹ̀. Ó tún ní òun fẹ́ ọmọ ìyá godmother tọ́jọ́ ń tanra wọn jẹ. Ìyá godmother ilé ọba, ta ló ń tanra wọn? Ìtọ́nà godmother ẹ̀gan aṣọ di useless. Èkùrọ́ ló wá rà ọmọ ẹran dégbá lórí pé ó fẹ́ òun náà ó fẹ́ popular online. Òun náà fẹ́ popular online. Èmi ò lè wá sunkún rojọ́ lọ́dọ̀ mi. Bó bá náà fẹ́ quote mi wrong, kó wá sọ online. Tó bá ti ń sunkún yẹn, máa sọ fún pé mi ò ń fẹ́ gbé, mi ò ń fẹ́ gbé. Tó bá ti ń ní àbúrò rẹ ní, àbúrò rẹ ní babalẹ́gbà, àbúrò rẹ ní dọ́kọ̀ọ́sì dọ́kọ̀ọ́sì, àbúrò rẹ ní. Èè madam, ẹ má sunkún lọ́dọ̀ mi. Ẹ má ṣe kí ni, ẹ má ìgbé bá wọn múlẹ̀ bí ẹgbẹ́ iṣu ni. Àwọn máa ń sunkún ni, asunkún gbadé ọ̀fọ̀ àfò ọ̀fọ̀, kí ni la máa pè wọ́n? Asunkún kínní ni wọ́n. Kò ń ṣe kémi náà nìkan ló sunkún fún o, gbogbo èèyàn ló máa sunkún fún o. Ẹkún òǹgbẹ, ẹkún àwọn onítíátà yẹn kò ṣe lójú títí wọn, àwọn máa ń sunkún kiri tiwọn ni.
Ẹlẹ́kùn ọ̀fẹ́, ẹlẹ́kùn ọ̀fẹ́ ẹkún egbére of Naija land lọ́wọ́. Àwọn máa ń fẹkún gba nǹkan lọ́wọ́ yàn ni. Èmi kẹ̀ ọ̀hún fi ẹkún gbọ́ yàyà lọ́wọ́ tèmi. Àfẹkún gba arẹ dànù lọ́wọ́ yàn, àfẹkún jẹ́ kéèyàn ṣìnà. Mo yá ṣe kí ni? Ó yá, gbà mí lé olùdènà kúrò lọ́dọ̀ mi. Ó yá, kẹ́rù ẹ kò fòṣì. Ẹlẹ́kún ọ̀fẹ́ ẹlẹ́kún land lọ́wọ́, àwọn máa ń sunkún kiri ni. Mi ìmọ̀ tó fà á, bóyá nígbà tó méjì wọn lọ́rùn kèrègbè omi lọ́gbélé wọn lọ́wọ́, ọ̀wá níbi gbé ọwọ́ wò pé jẹ́ kí n máa bójú sún. Ọwọ́ jọ ń ṣe kí ni, ọjọ́ ń pa gbogbo tó jọ ń pa ọ̀fẹ́ di síta, because inú ara wọn lọ́wọ́ ń dárò ọ̀rọ̀ ní public. Inú ara wọn lọ́wọ́ ń dárò ọ̀ ṣe kí ni, ọ̀wọ́ èsì public ntọ́ wọn public máa sọ. Ẹ̀yin èèyàn wọ, ẹjọ́ o, ẹ má gbàgbé àkáǹtì yìí la pin ní Facebook yìí o. Ẹ jọ ẹ, arábìnrin yẹn àti sọ nǹkan tó need, 270 something thousand ló need. Á dẹ̀ ti ní 125,000 tó máa lọ fi ṣe test yìí, tó máa lọ fi ṣe test yìí. Ẹ jọ, mummy wa kan ti promise $50. Ọlọ́run á túbọ̀ bọ̀ wá láṣìírí. Ẹ jọ, arábìnrin tó fẹ́ ṣe operation cancer, àwọn nǹkan tó ní kó máa lọ ṣe kí ni, àwọn test tó ní kó lọ carry out òun ni. Ẹ jọ, ẹ Queen Folúṣọ́, thank you, thank you for the gift. Emperor ẹ pagbo, ẹ mà kúrọ̀lẹ́, ẹ bá wa ganu sí i. Mo rí pé flag yín níbi ìjẹta. Ẹ gbàgbó worldwide.
Ìyá ẹ bá bínú, ibi iṣẹ́ mo wà jàre.
Okay sir.
Okay.
I gotta make sure that you can actually feed around.
Ẹ bá bínú jàre.
Okay.
Mi tí lè bá tí bá ṣe tán màá dé bá yín dá ṣiṣẹ́
Kò sí problem, kò sí problem sir, kò sí problem. So now everybody kan ní wọ́n ní kí òkété dọ̀gì kọ́ọ̀sì kan ní pé kó ṣe kí ni, kó wá ṣe àkáǹtì àwọn tó ṣoore fún. Òun gan ò lè fi orúkọ ara ẹ̀ sí wípé òun gan ṣoore fúnra òun. Òun fúnra rẹ̀ kò lè fi orúkọ ara ẹ̀ sí pé a òun ṣe oore fún ara òun, nítorí pé kí ni, ó ba ilé jẹ́ ni, ó ń ba ilé jẹ́. Ìwọ tó o bá lẹ̀ ti jára ẹ, nǹkan kan ní èèyàn ò mọ̀ online yìí pé o gbọ́dọ̀ ní ọkàn ra ẹ, má jẹ́ kí wọ́n bá ẹ ronú. Tó bá ti ń jẹ́ kó bá ẹ ronú, o máa bá ara ẹ níbi tí o ò fẹ́. Imagine Dorcas tí ayé ẹ̀ tí ò da, á dẹ̀ wá sọ fún wọn tó ń plan ayé ẹ ní dáadáa, á dẹ̀ sọ pé kó gbé bàbá yìí, ayé ẹ̀ dẹ̀ ti wà ní ọ̀nà dáadáa tẹ́lẹ̀ o. Á dẹ̀ máa fún ẹ ládvice ẹni táyé ò da, nǹkan tí ayé títí ẹ ibi tó ti báyé tiẹ̀ dé yẹn, ó ń fẹ́ di ibẹ̀, ṣùgbọ́n ó ń sọ, ó ń kàn dẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ bọ̀, ibẹ̀ ló sì ń bọ̀, ibẹ̀ òun ló sì ń bọ̀. Á dẹ̀ máa sọ fún ẹ pé rárá, bẹ́ẹ̀ kọ́. Èwo ló sọ lórí ìkànnì tẹ́ ẹ̀ padà rí pé ó já sófo? Ó lóun gba information. Sir, yes sir.
Mo rí pé ọmọ yẹn yóò rí, ó ti gbàgbé pé irọ́ tóun ti pa tẹ́lẹ̀ pé òun ṣe CS, ó ti gbàgbé ẹ̀. Orí tó kíjó mọ́lẹ̀.
Ah.
Ijó bàtà yẹn lágbára díẹ̀ òde.
In fact, wọ́n ti kí wa bí pé akutu ẹ̀kí àná.
Ijó bàtà yẹn lágbára díẹ̀ lánàá nínú ijó tó ṣó. Mo ní ah, oní CS a máa jó bàtà bí.
Àbí?
Àfìgbà tá a rí tó ń bẹ̀rẹ̀ tó dìde, mo ní ah, CS yìí, òyìnbó tó máa ṣe léyìí, ice water mà ló fi sí i. Ó wá fi ice block ó fi pajú ẹ̀ débi pé ẹ̀ nígbà pé nǹkan kan ṣẹlẹ̀. Mo ní lọ́mọ kíjó bọ́lẹ̀ mo ní Tí orí téèyàn bá ti ń parọ́, problem ló máa máa ní.
Kò yé mọ́ ni.
Nítorí ṣe ń sọ fún ọmọ Gàǹbàrí yẹn nìyẹn pé irọ́ tó ń pa yìí ti pọ̀ jù. Ìwọ nìkan kọ́ lobìnrin, àìmọye èèyàn tó ti ṣe CS tá a dẹ̀ bọ̀ dáadáa, 3 weeks o ti ń jó, o ti ń jó bàtà.
Wàá ti rí pé àwọn tó lè máa tàn náà ló ń tọ̀nà anyway.
Bẹ́ẹ̀ni.
Àwọn gàǹbàrí tó súnmọ́ tó ń tàn.
Àwọn náà ti rí, àwọn náà ti rí.
Àwọn yẹn ni ò kọ̀dẹ̀ wàá gbọ́n. Àwọn yẹn ni ò wàá gbọ́n. Kọ́ mọ̀ pé olórí burúkú kan fi wọ́n gbowó ni. Ẹ ṣe mọ̀ pé aṣọ ò tà mọ́. Aṣọ ò ta, aṣọ bàtà. Àwọn ìyá ti bí owó tí ń kú wàsó. Ojú wọn náà ti ń ràn díẹ̀díẹ̀. Àwọn náà ti fẹ́ wò pé à ṣé kìí ṣe pé àwọn kówó dànù báyìí. Aṣọ ò tà mọ́. The only thing tó máa sọ fáwọn dìdì rẹ ni pé kó lọ jí ọmọ ọlọ́mọ gbé. Kó lóun ti lóyún o, òun ti bímọ o. Àwọn tó wá jẹ́ ọ̀dẹ̀ bíi títí ẹ̀, àwọn yẹn náà wá ń celebrate irọ́. Wọ́n ó rí bàbá ó rọ́bà tó lọ lóyún tó fún lóyún.
Èmi
Bàbá yẹn ti wọ 80.
Òun lọ́nà fún lóyún.
Ah, ṣe bọ́ bọ́lọ́ba lọ́mọ òun.
Ọba kẹ.
Bàbá tó ń pè ní kábíyèsí ibi tó ti lọ sí jẹ́kì ti lọ ṣe awúrú jẹwu ìkómọ. Tó bá rí ọba tó wà ń bẹ̀. Bàbá yẹn á ti fẹ́ máa wọ 85.
Ṣé godmother ló wá bí bàbá 85 ni àbí ṣe bí?
Bàbá àní bàbá yẹn gan ló tún bàbá ẹni tó ń pè lọ́ba because wọ́n ń pè ní kábíyèsí nínú fídíò yẹn. Ìyẹn gangan ló tún bèrè pé kí lorúkọ ọmọ.
Ah, ṣé bí ṣe bí godmother.
Ìyẹn gan ló tún bèrè pé sórí Sórí jẹ́ẹ̀kì yẹn òun ló sì máa ti Dọ̀kásì yẹn pa.
Ẹ.
Ọkọ ẹ gbà bóyá pé bóyí ni kẹ́ ẹ tú wa lẹ̀, ẹ má dà wá nù. Ńbo la tún já sí?
Ah, ẹ rí kọ́ mọ́ tó ibi tó ti ṣe kó mọ́ ni. Ah, ẹ rí kẹ́ni tó ń pè ní kábíyèsí bẹ́ẹ̀ àbí ẹ lọ́wọ́ péèjì ẹ House of TMS blog, ẹni tó ń pè ní kábíyèsí tó ń pè ní bàbá ọmọ, ìyẹn gan ló tún bèrè pé kí lorúkọ ọmọ. Bàbá yẹn wọ 80.
Ẹ.
Ọlọ́run kì í ṣe Ọlọ́run.
Ọwọ́ owó ọwọ́ fídíò kan tó gbé síta, ọkàn máa ń gbé síta tó bá ti.
Wọ́n kàn gbé síta ní. Jẹ́kì ní jẹ́kì ń ṣe rádaràda làwọn aláǹfà náà pariwo. Mo ní à ní bàbá tó ń pè ní bàbá ọba kábíyèsí ọmọ ọba ní bàbá bá débẹ̀ kí lè orúkọ ọmọ, mo ní àá.
Ṣé kò tún ṣe bàbá ọmọ mọ́ ni?
Ṣé orí jẹ́kì yẹn? Wàá rí kọ́kọ́ lọ sí abúlé kan tó jẹ́ pé wọ́n yá wọ́n ń jẹ ọba ń bẹ̀, tó lọ bá bàbá ọba yẹn pé ẹjọ́ afẹ́ṣèkó mọ́ ń bí ní kíní kan kíní kan. Bí ọ ti fún bàbá yẹn náà lówó wọn, tó bá rí bàbá yẹn náà wàá ti mọ̀ ẹni tó ń pè lọ́ ń pè ní kábíyèsí, wọ́n ń pè ní kábíyèsí lóòótọ́ o. Bí ẹ kẹ wọ́n ṣàfàdé wọn, wọ́n fi gbogbo ẹ̀wọ̀n bí wọ́n kọ̀wé pé "Ah, eléyìí táwọn bá máa gbé wé bíi 200,000 fún àá jẹ́ káwọn ṣe nǹkan táwọn máa ṣe ẹ̀ kábíyèsí o, ọmọ yín kan nílùú ọmọ yín kan sá."
Jẹ́rí jẹ́ẹ̀kì tẹ́ ń sọ àbó nǹkan ní yóò ní cream.
Bẹ́ẹ̀ni.
Òun náà ni alákọ̀ọ́rí wèrè báyìí bá ní.
Jẹ́rí jẹ́ẹ̀kì tẹ́ ń sọ yìí kì í ṣe gbógọ̀, ó ti múlẹ̀ burúkú ni, kò ṣe yí padà mọ́. Gbogbo ẹni tó bá ti bá yọ olówó díò ẹ̀ ń láti múlẹ̀, ó ti múlẹ̀ burúkú, kò lè yíṣẹ́ padà mọ́. Gbogbo bó ṣe ń tì í kiri yẹn kì í ṣe dúdú òun náà, àmọ́ òun náà joyè olórí burúkú torí ó rìnrìn àwùsá náà ṣe fi kúrọ́ lọ, torí òun ló gbé àmẹ̀bọ débi ló ṣe kó sínú páńpẹ́.
Pápẹ́ gidi. Ah, ní bàbá ń ṣe ló ní bàbá náà ní kùjẹ́kùjẹ́ wo ni àá kábíyèsí o ní ajá kádẹ́rì kí kábíyèsí sọ̀rọ̀ ló bá di kí lorúkọ ọmọ, mo ní ọ̀bọ̀ bàbá ọmọ forúkọ ọmọ o.
Ọ morúkọ ọmọ ọ
Bàbá ọmọ forúkọ ọmọ o.
Ọ morúkọ ọmọ lẹ̀ ni.
Ẹ gbà wá o. Ìgbọ́n fẹ́ fọmọ lórúkọ wọn sọ fún bàbá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń kà fún bàbá ńkọ̀ọ̀kan ẹ tafọ́jú ni ká wò. Okay, thank you. Yeah, see you tomorrow. Tafọ́jú ni ká wò ẹ gàǹbàrí ti dé, kíní kan ti yọ, kíní kan ti ajé ti yọdún ẹ oṣó dé, nǹkan kan bẹ́ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ ń kà fún bàbá tó bàbá ọmọ tó pè ní kábíyèsí. Èèyàn òkúta rẹ̀ bí ìyá àbí.
Comment section yìí náà dá. Àwọn tó wá ní ó fẹ́ wálé, àwọn tí rí àwọn tí rẹ́gbẹ́rẹ́gbẹ́ ń jẹ̀bù tán ní ilé bàbá rẹ̀ ní ilé bàbá rẹ̀ ní ó máa wálé, ó máa jẹ́ kíní kan. Ah, kí ló máa wá, àwọn máa bára wọn jẹ.
Wàá ti máa ṣépè fúnra wẹ́ pa á. Ṣe bọ́lọ́mọ jẹ́.
Ló lóyún tí ọmọ jẹ́kì náà ti di kábíyèsí tó ti di 80 bàbá 80.
80 ní.
Kò tẹ̀ yé wa o.
Ṣe rí ni nǹkan tó máa ń kọ́ọ̀sì nìyẹn.
Ọmọ jẹ́kì ti di bàbá 80 ní.
Tó máa ń kọ́ọ̀sì nìyẹn téèyàn bá ti wo nǹkan tó ń fẹ́ tẹ̀lé. Now ó wá sọ ìyá oníkíní, ó sọ di reckless. Ẹ dẹ̀ mọ̀ pé téèyàn náà bá ti ń wà bí àbòsí náà tẹ́lẹ̀, àbòsí ò ní fílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti ń wo bí àbòsí tẹ́lẹ̀, àbòsí ò ní fílẹ̀. Ẹ wá imagine, in fact, mi ìrò pé wọ́n mọ ìyá ẹ̀ gan ní kó gbọ́jà wá sórí ìkànnì yìí mọ́.
Mi ro.
Àwọn èèyàn gan mọ̀ wípé bí ó gbọ́jà wá, táwọn èèyàn kan wá ń wò pé ta ló ń jẹ́ bẹ̀ gan. Ọmọ àwọn èèyàn gan ò rántí pé bí ó ń ta kinní kan mọ́. Nǹkan tó kọ̀ wípé ah, ẹni yìí òun gan fracas ni. Imagine. Imagine, ó sọra ẹ di dàkúdà nítorí pé o fẹ́ jẹ́ gé ní public kínní. Now, ṣé o ti wá rí public kínní yẹn ẹ?
Níbo ló ti fẹ́?
Ibo ló ti fẹ́ rí?
Níbo ló ti fẹ́?
Torí tí èèyàn bá ṣe lọ́nà òtítọ́ ló máa fi rí èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ohun tí èèyàn bá ṣe lọ́nà òtítọ́ ló máa fi rí èèyàn. Ẹ o fẹ́ popular ní social media, bó bá fẹ́ popular social media, sọ́nà ọ̀dọ̀ òkété wà ní, ọ̀dọ̀ òkété wà ní. Òkété tó ní ó lọ kíyàn lé, bóyá ó lọ kíyàn lé, bóyá ó lọ kíyàn lé, ó ń fi kámẹ́rà, ó fi ń ya ọ bàtà tí bóyá èèyàn wọ bàtà tó ti jẹ, òkété ń fi kámẹ́rà yà. Irú ìwọ ìlú òkété fẹ́ bá ṣe tó máa fi ẹ̀wọ̀n lórí social media.
Alákọ̀rí jẹ́kì tó bá rí bó ṣe ń sáré kiri, mo ní ah, èmi tẹ̀rọ pé yọ̀ǹbọ̀ ẹ̀kan ló máa gbé jáde tó máa pè ní kábíyèsí ni. Bàbá yẹn ò lè rìn pàápàá, ọ̀pá ló lò. Wọ́n bá gbé fídíò ọ̀hún jáde, mo gbà kábíyèsí o, ẹ kí lórúkọ ọmọ o? Ah, ẹ bẹ́ẹ̀ pé ọba ní bàbá ọmọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ka orúkọ ọmọ, mo ní ah ah, èèyàn tọrọ ẹ̀ bí ìyá àbèjì.
Ó yá.
Èèyàn tọrọ ẹ̀ bí ìyá.
Ó yá.
Kó máa wo, kó máa wo. Ah, ìgbà eléyìí burúkú ẹ̀ wá comment sọ́dọ̀ mi gbà mo ṣe ṣó ṣèjẹta kọ́ ni mo ní ah.
Ta ni?
Ọ̀rọ̀ yẹn dùn gidi.
Ta ni?
Ah, ìgbẹ́ ìdajì ike.
Ah, page ó wá page gangan.
Ah, lókè ṣe péjẹ gangan ló lò fún wa náà fẹ́ pé.
Àwọn fẹ́ ah, ó máa ń lò wọn yẹn gan, ó máa ń lò wọn gan tẹ́mi bá ti rí.
Ọmọ ẹ̀fọ́ wo ni wọ́n kọ́ tó ti gbé wọlé ọmọ ní àìwọlé léyìí o. Comment tó máa comment báyìí, mo ní àgùkù èèyàn méjì ò lè sọ pé kì í ṣe wọ̀. Ẹni ṣẹ̀ṣẹ̀ bímọ.
Tó bá máa wí.
Yóò rí tí àwọn irọ́ yẹn ló kọ̀, irọ́ yẹn ló kọ̀ bá.
Tó bá máa wí, ánúhùn òun wò wọn, ṣùgbọ́n kò kúrò lórí péèjì wa.
Ó wà bí tó owó tá a wà yìí.
In fact, ó lè ọwọ́ ẹ̀ ti ṣe mistake tẹ like bó ṣe wà yẹn.
Dáadáa.
Ọwọ́ ẹ̀ ti ṣe mistake tẹ
Lẹ́nì kan ṣoṣo bá wo tí a bá ní view ẹyọ kan, ìgbẹ́ ló wà bẹ́ẹ̀, ìgbẹ́ ìdajì ló wà bẹ́ẹ̀. Ọlọ́run. Tó bá tán láì tó bá ní one view, ìgbẹ́ ìdajì ló wà bẹ́ẹ̀.